Tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára lọ. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó ju agbára lọ. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó ju agbára lọ. Nígbà tí mo wo iṣẹ́ ìyanu bàbá láyé mi, rí i pé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Mo jẹ́ lọ́pẹ́, mo jẹ́ bàbá lọ́pẹ́ tó pọ̀. Jẹ́ lọ́pẹ́, mo jẹ́ bàbá lọ́pẹ́ tó pọ̀ o. Nígbà tí mo wo, mo jókòó mo wo iṣẹ́ ìyanu bàbá láyé wa, rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Jẹ́ lọ́pẹ́, mo jẹ́ bàbá lọ́pẹ́ tó pọ̀ o. Àjẹ́ lọ́pẹ́, àjẹ́ Jésù lọ́pẹ́ tó pọ̀ o. Nígbà tí a wo, mo jókòó mo rò iṣẹ́ ìyanu bàbá láyé wa, rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Àjẹ́ lọ́pẹ́, àjẹ́ bàbá lọ́pẹ́ tó pọ̀ o. Àjẹ́ lọ́pẹ́, àjẹ́ Jésù lọ́pẹ́ tó pọ̀ o. Nígbà tí a wo, mo jókòó mo rò iṣẹ́ ìyanu bàbá láyé wa, rí wípé a jẹ́ Jésù wa lọ́pẹ́ rẹpẹtẹ. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah o. Olórí ogun ọ̀run o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ jẹ́ á jọ gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run o, hallelujah. Olórí ogun ọ̀run o, hallelujah. Alágbára ni Jésù mi o, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Alágbára ni Kristi wa, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára.
Ọlọ́run tó bá rírú omi òkun wí. Agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Alágbára ni Kristi wa o, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Elétí gbóhùn gbàròyé, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Alágbára lọ́lọ́run wa, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Alágbára lọ́lọ́run mi, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára, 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 agbára o, agbára, agbára, agbára o. Léyìí rírí lágbára rẹ̀, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára, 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 agbára o, agbára, agbára, agbára o. Léyìí rírí lágbára rẹ̀, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára, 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 agbára o, agbára, agbára, agbára o. Léyìí rírí lágbára rẹ̀, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára, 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 agbára o, agbára, agbára, agbára o. Méjì rírí lágbára rẹ̀, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára, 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 agbára o, agbára, agbára, agbára o. Méjì rírí lágbára rẹ̀, agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Philippians. Ṣeun Jésù. Thank you, Jesus. Philippians orí 2. Wo ẹsẹ̀ 9 títí dé 11. Nítorí náà, Ọlọ́run pẹ̀lú sì ti gbé e ga gidigidi, ó sì ti fi orúkọ kan fún un tí ó borí gbogbo orúkọ, pé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kí ó máa kúnlẹ̀, àwọn ẹni tí ń bẹ ní ọ̀run, àwọn ẹni tí ń bẹ ní ilẹ̀, àti àwọn ẹni tó ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀. Verse 11. Àti pé kí gbogbo ahọ́n kí ó máa jẹ́wọ́ pé Jésù Kristi ni Olúwa, fún ògo Ọlọ́run Bàbá. Torí pé a ti gbé ga gidigidi, jẹ́ ká gbóhùn wa sókè, ẹ jẹ́ ká fi ọpẹ́ àti ìyìn ní Bàbá wa ọ̀run. A dúpẹ́ fún agbára ńlá èyí tó wà nínú orúkọ Jésù Kristi. Kọ́ wípé a ti gbé ga gidigidi, a sì fi orúkọ èyí tó ju gbogbo orúkọ lọ, pé ní orúkọ Jésù ní kí bànújẹ́ kó gbẹ dànù, lórúkọ Jésù ní kí àìsàn kó gbẹ dànù, lórúkọ Jésù ní kí ìdáǹdè kó farahàn, lórúkọ Jésù ní kí ìbùkún kó bú jáde. Ẹ pé orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, Bàbá wa ọ̀run, a dúpẹ́ fún agbára ńlá èyí tó wà nínú orúkọ Jésù Kristi. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, Bàbá wa ọ̀run, a dúpẹ́ fún agbára ńlá èyí tí ẹ gbé wọ orúkọ Jésù, tẹ́ ẹ gbé wọ orúkọ mìíràn. Ó máa sí ń dá ya kó bá àìdí máa sí ń dá. Dúpẹ́ fún agbára ńlá tó ń ṣiṣẹ́ nínú orúkọ Jésù. A dúpẹ́ pé orúkọ Jésù Kristi kún fún agbára.
A dúpẹ́ fún agbára ńlá èyí tó wà ní orúkọ Jésù Kristi. A dúpẹ́ fún ìdáǹdè tó wà ní orúkọ Jésù. A dúpẹ́ fún ìyè tó wà nínú orúkọ Jésù. A dúpẹ́ fún ìrànlọ́wọ́ tó wà nínú orúkọ Jésù. A dúpẹ́ fún ọlá tó wà nínú orúkọ Jésù Kristi. A dúpẹ́ pé ní orúkọ Jésù Kristi ní ohun gbogbo yóò wólẹ̀, ohun tó ń bẹ ní ọ̀run, ohun tó ń bẹ ní ayé, ohun tó ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀. A dúpẹ́ pé ní orúkọ Jésù Kristi ní gbogbo ahọ́n yóò jẹ́wọ́ pé Jésù Kristi ní Olúwa. Ní orúkọ Jésù ní gbogbo eékún yóò wólẹ̀ wípé Jésù Kristi òun ni Olúwa. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Dúpẹ́ ní àárọ̀ pé ní orúkọ Jésù Kristi ní ayé mi yóò gba ìyípadà ńlá. Ní orúkọ Jésù Kristi ní àdúrà mi yóò ṣe ìtẹ́wọ́gbà ní àárọ̀ yìí. Lórúkọ Jésù Kristi ni mo fi wà láyé, ni mo fi wà láàyè. Orúkọ Jésù ló jí mi sí ayé. Orúkọ Jésù ló dáàbò bò mí. Orúkọ Jésù ló fún mi ní ìṣẹ́gun. Orúkọ Jésù ló mú àdúrà mi wá sí ìmúṣẹ. Orúkọ Jésù ni ò jẹ́ ń gbàdúrà gbàtì. Orúkọ Jésù Kristi ló gbé mi ró. Orúkọ Jésù ló táyé mi ṣe. Orúkọ Jésù ló tún ayé ọmọ ṣe. Orúkọ Jésù ló tún ìrìn àjò mi ṣe. Mo dúpẹ́ fún agbára ńlá tó wà nínú orúkọ Jésù. Mo dúpẹ́ fún ìṣẹ́gun tó wà nínú orúkọ Jésù. Mo dúpẹ́ pé bí a bá ṣe ń pe orúkọ Jésù Kristi ní ọjọ́ tuntun yìí, ní ayọ̀ yóò máa wà, ìdáǹdè yóò farahàn lójijì, ìwòsàn yóò farahàn ní òní. Bí a bá ṣe ń pe orúkọ Jésù Kristi, ìdí ọjọ́ tó ti pẹ́ yóò máa já dànù lónìí. Bí a bá ṣe ń pe orúkọ Jésù Kristi, ìyanu Ọlọ́run yóò farahàn. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ Jésù Olúwa wa. Gbogbo àwa tí a gba Ọlọ́run gbọ́ wípé ọ̀sẹ̀ tuntun yìí, ọjọ́ tuntun yìí, ìyanu ńlá yóò ṣẹlẹ̀ sí ayé wa. Gbogbo àwa tá a bá gba Ọlọ́run gbọ́ bẹ́ẹ̀ yẹn la máa sọ pé mo ti dé bí mo ṣe ń dé o, mo ti wá bí mo ṣe ń wá. Jésù, mo ti dé bí mo ṣe ń dé o, mo ti wá bí mo ṣe ń wá. Ọlọ́run gbà mí o, má jẹ́ ń gbàgbànú àdúrà. Mo ti dé bí mo ṣe ń dé, mo ti dé bí mo ṣe ń dé, mo ti wá bí mo ṣe ń wá. Jésù, mo ti dé bí mo ṣe ń dé o, mo ti wá bí mo ṣe ń wá. Olúwa gbà mí o, má jẹ́ ń gbàgbànú àdúrà. Mo ti dé bí mo ṣe. Ayé ra ayé gbà mí o, má jẹ́ ń gbàgbànú àdúrà. Mo ti dé bí mo ṣe ń dé. Jésù gbà mí o, má jẹ́ ń gbàgbànú àdúrà. Mo ti dé bí mo ṣe ń dé. Ó yá, mo ti dé bí mo ṣe ń dé. A gbàdúrà sí Ọlọ́run, Ọlọ́run alágbàwí, ọba tó ń gbọ́ ẹkún aládùúrà. Ní Olúwa, mo ti dé bí mo ṣe ń dé, mo tún ti wá bí mo ṣe ń wá ní ọjọ́ tuntun àti ọ̀sẹ̀ tuntun. Ọlọ́run tó ń gbọ́ ẹkún aládùúrà, Olúwa, mo tún ti dé bí mo ṣe ń dé. Má jẹ́ ń gbàgbànú àdúrà. Olúwa, má jẹ́ ń gbàgbànú àdúrà, má jẹ́ ń gbàgbàtì àdúrà. Ọlọ́run tó ń finá dáhùn, wá finá dáhùn àdúrà nínú ayé mi, wá finá dáhùn nínú àdúrà nínú ayé ọmọ, wá finá dáhùn àdúrà lórí ọ̀rọ̀ mi ní ọjọ́ tuntun. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi olùgbàlà. Ọlọ́run ẹ̀mí mímọ́, alágbàwí ẹ̀dá, ọba tó ń gbọ́ ẹkún aládùúrà, Ọlọ́run tó ní ká ké pe òun, ó ní òun yóò sì dá wa lóhùn. Yà mọ́ká ìlímà síndà. Olúwa, mo tún ti dé bí mo ṣe ń dé. Ọlọ́run, mo tún ti wá bí mo ṣe ń wá. Ọlọ́run, má jẹ́ ń gbàgbànú àdúrà lọ́jọ́ tuntun yìí, lọ́sẹ̀ tuntun yìí. Ọlọ́run, má jẹ́ gbàgbànú àdúrà. Olúwa, má jẹ́ ń gbàgbànú àdúrà. Olúwa, má jẹ́ ń gbàgbàtì àdúrà. Ọlọ́run, wá finá dáhùn àdúrà. Ẹ̀mí mímọ́, wá finá dáhùn àdúrà. Ẹ máa gbàdúrà ní àárọ̀ yìí. Ó ní ènìyàn láti máa gbàdúrà láì sinmi, láì ṣàárẹ̀, láì sinmi, láì ṣàárẹ̀. Olúwa, mo ti dé bí mo ṣe ń dé. Yá puka hilima sinda. Ọlọ́run, má jẹ́ gbàgbànú àdúrà. Ẹ̀mí mímọ́ máa fún wa ní àṣírí àdúrà. Ẹ̀mí mímọ́ máa fi ìdáná àti ìtọ́ni ràn wá lọ́wọ́ nínú àdúrà. Olúwa, má jẹ́ gbàgbà ti àdúrà. Rán àánú rẹ sí wa láti òkè wá. Rán ìrànlọ́wọ́ sí wa láti òkè wá. Fún wa ní ọgbọ́n ọ̀run, fún wa ní ìmọ̀ ọ̀run, fún wa ní òye ọ̀run nípasẹ̀ orúkọ ọmọ rẹ kan ṣoṣo, ẹni tí a pa, ẹni tí ó kú, tí ó sì jíǹde ní orúkọ rẹ. Lórúkọ Jésù ní agbàdúrà. Olúwa, má jẹ́ gbàgbànú àdúrà lórí ọmọ, má jẹ́ gbàgbànú àdúrà Lórí ọkọ, má jẹ́ gbàgbànú àdúrà. Lórí ayé wa, má jẹ́ gbàgbànú àdúrà. Bá a tún ṣe wá, bí a tún ṣe bẹ̀rẹ̀ sí ké pe orúkọ rẹ, wo Ọlọ́run, gẹ́gẹ́ bí ìṣe rẹ, bẹ̀rẹ̀ sí ṣí fèrèsé ọ̀run fún wa lórúkọ Jésù Kristi. Olúwa, bẹ̀rẹ̀ sí ṣíwé ìrántí kan ayé àwọn ọmọ rẹ ní orúkọ Jésù Kristi. Bàbá, a tún ti dé bí a ṣe dé. Ìwọ ló mú wa la ọ̀sẹ̀ tó kọjá, ó mú wa làájá, ó mú wa tún ṣe ọdún àwọn obìnrin ti ọdún yìí. Ọlọ́run, a tún bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Máa lè kàpáńdà yáyà mọ́sìndàyà. Olúwa, ró wa ní agbára àti dé bí a ṣe ń dé. Má jà gbàgbànú àdúrà, má jà gbàgbàtì àdúrà, má jà ṣàṣetìnú àdúrà. Bàbá ti ń pè ọmọ finá dáhùn. Ohun tá a bá tún máa bá a tú, ohun tá a bá dè máa bá wa dé. Máa fi wíwà láàyè rẹ, wíwà láàyè rẹ gbóhùn ẹ̀bẹ̀ wa. Àti kọ́ wípé orúkọ Jésù Kristi ní agbéga gidigidi ju gbogbo orúkọ lọ. Bí a bá ṣe ń pe orúkọ Jésù, àìsàn kó máa gbẹ dànù, ìpọ́njú kó máa gbẹ dànù, ogun ìdílé kó máa gbẹ dànù. Bí a bá ṣe ń pe orúkọ Jésù, gbogbo ẹ̀wọ̀n ẹ̀mí àìmọ̀ kan máa gbẹ dànù. Bí a bá ti ń pe orúkọ Jésù, gbogbo àìsàn omi ara, àìsàn ẹ̀jẹ̀ ara kó máa gbẹ dànù. Kórúkọ Jésù Kristi kó máa fún ayé ẹnì kọ̀ọ̀kan ní ìṣẹ́gun. Orúkọ Jésù Kristi kó máa fún ọmọ ẹnì kọ̀ọ̀kan ní ìṣẹ́gun lórúkọ Jésù. Orúkọ Jésù Kristi kó máa fún ìṣẹ̀dá wa ní ìṣẹ́gun lórúkọ Jésù. Máàlì kúrì máa sẹ́ńdà. Bí a bá ti ń pe orúkọ Jésù Kristi, ogun òróró tó ló ń fẹ́ bá wa ní ìrìn àjò ní, ogun òróró tó ló ń fẹ́ bá wa ní ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ogun òróró tó ní òun fẹ́ bá wa ní ìrìn àjò May yìí, ogun náà kó máa gbẹ dànù ní orúkọ Jésù. Ogun náà kó máa gbẹ dànù lórúkọ Jésù. Ogun àtijọ́, ogun tuntun, ogun àṣẹ̀ṣẹ̀bẹ̀rẹ̀, ogun àti tó ti wà tipẹ́, ogun tó bá ló ń fẹ́ bá wa rìnrìn àjò ọjọ́ tuntun yìí, ogun tó bá ló ń fẹ́ bá wa rìnrìn àjò ọ̀sẹ̀ yìí, ogun náà kó gbẹ dànù, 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 kó gbẹ dànù lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ṣe pàtàkì ká mú adé àdúrà wa ká fi borí. Ó ṣe pàtàkì ká mú àṣìborí àdúrà ká fi borí. Àwọn ọ̀sẹ̀ tó kù yìí nínú oṣù karùn-ún yìí, ó ṣe pàtàkì pàtàkì ká gbàdúrà bíi pé a gbàdúrà rẹ̀. Jẹ́ ká sọ fún Ọlọ́run. Jẹ́ ká sọ fún Ọlọ́run pé nítorí orúkọ Jésù Kristi, nítorí orúkọ Jésù Kristi, Olúwa fún mi ní agbára ọ̀tun. Mo béèrè fún agbára tí màá fi ṣe àṣeyọrí ní òní, agbára tí màá fi gbà, tí màá fi ní ìṣẹ́gun, agbára tí màá fi ṣe àṣeyọrí nínú àdúrà. Ó ní kíyèsí, mi ti fún ọ ní agbára láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀ àti lórí gbogbo agbára ọ̀tá. Ó ní kì yóò sí ohun kan tí yóò pa ọ́ lára. Ẹ béèrè fún agbára téèyàn ò fi ní farapa. Ìgbà mìíràn ó máa gbàdúrà fún ọmọ rẹ. Àwọn èèyàn ní mo ti dú stop àdúrà yẹn. Ẹ bá ní kí ló dé wá ní à bí mo ṣe bẹ̀rẹ̀ sí gbàdúrà yẹn, àwọn àlá tí mò ń lá, ẹ̀rù ń bà mí. Ẹnìyẹn ò ní agbára ni. Ẹlòmíràn ní à bí mo ṣe bẹ̀rẹ̀ sí gbàdúrà tẹ́ ẹ ní kí a gbà, mo bẹ̀rẹ̀ sí wọ́n àtàkì mi. Bẹ̀rẹ̀ ní àárọ̀ yìí, agbára àgbà tí màá fi gba àgbáyọrí àdúrà, agbára tí mi ò fi ní farapa nínú àdúrà tí mò ń lọ ní ọ̀sẹ̀ tuntun yìí. Olúwa gbó mi ní agbára, fi agbára ọ̀run dì mí ní àmùrè, fi agbára ọ̀run di ahọ́n mi lámùrè, fi agbára ọ̀run di ohùn mi lámùrè, fi agbára ọ̀run dì mí lámùrè. Bí mo ṣe ń lọ nínú iṣẹ́ ti àdúrà ọ̀sẹ̀ tuntun, torí mo fẹ́ gbẹ́rù dórí, torí a fẹ́ ṣẹ́gun nínú àjò, torí pé a fẹ́ kí ọ̀tá kó dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ béèrè fún agbára má farapa, ẹ béèrè fún agbára má farapa. Wo máa ṣáìdá ya kúrí má sí ìmá ahùn má sẹ́ńdà. Yes, fún mi lẹ́mí àdúrà, fún mi lẹ́mí agbára, fún mi lẹ́mí àdúrà, kó má ṣe rẹ̀ mí lójú ogun. Fún mi lẹ́mí àdúrà, fún mi lẹ́mí agbára, fún wa lẹ́mí àdúrà o, kó má ṣe rẹ̀ wá lójú ogun. Fún wa lẹ́mí àdúrà, fún wa lẹ́mí agbára, fún wa lẹ́mí àdúrà, kó má ṣe rẹ̀ wá lójú ogun. Ró ahọ́n mi lágbára, Olúwa, ró ahọ́n mi lágbára. Tí mo bá ti sọ̀rọ̀, àṣẹ kó máa gùn o. Ró ahọ́n mi lágbára, ró ahọ́n mi lágbára, ró ahọ́n mi lágbára. Tí mo bá ti sọ̀rọ̀, àṣẹ kó máa gùn o.
Ró ahọ́n mi lágbára, ró ahọ́n mi lágbára, ró ahọ́n mi lágbára, ró ahọ́n mi lágbára, ró ahọ́n wa lágbára, ró ahọ́n wa lágbára. Ẹ bá béèrè fún agbára, agbára tí mi ò fi ní farapa, agbára àdúrà, Olúwa gbé wọ̀ mí, agbára tí mi ò fi ní faragbádà, agbára tí mi ò fi ní farapa, torí mo fẹ́ fàtú, torí mo fẹ́ gbìn, torí mo fẹ́ wó lulẹ̀, torí Olúwa yóò lò mí bí ohun èlò ìjà rẹ̀ láti kọlu gbogbo alágbára, láti kọlu àwọn ìkà ènìyàn. Wo Olúwa ró mi ní agbára ọ̀tun, fi agbára dì mí ní àmùrè. Ọlọ́run gbágbára wọ̀ mí, Olúwa gbé agbára wọ̀ mí. Irú agbára tí a gbé wọ Jéhù tó fi pa Jésébẹ́lì ìran rẹ̀, irú agbára èyí tí a gbé wọ Dáfídì tó fi pa Gòláyàtì tó ń yọ ayé ẹ̀ lẹ́nu. Olúwa ró wa ní agbára ọ̀tun, fi agbára ọ̀tun, ó yá fi di ayé wa lámùrè, fi di ayé wa lámùrè, fi di ayé wa lámùrè. Ohun tí kì í jẹ́ kí ènìyàn lágbára, ó yá kó gbẹ dànù, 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 kó gbẹ dànù. Ohun tí kì í jẹ́ kí ayé ènìyàn ní agbára, ó yá gbẹ dànù, gbẹ dànù, gbẹ dànù, gbẹ dànù, gbẹ dànù, gbẹ dànù lórúkọ Jésù Olúwa wa. A tètè bẹ̀rẹ̀ ní ọdún yìí nìyẹn. Ìgbáradì àti ìmúrasílẹ̀ làwọn èyí tí à ń ṣe yìí. Bí Ọlọ́run ti ń bẹ láyé láàyè, à ń lọ sí ìpele anniversary wa soon by the grace of God. So ìgbáradì là ń ṣe sílẹ̀, ìgbáradì àti nítorí jíà tuntun tí àwọn ẹ̀mí àìmọ̀ mú, yóò dára lọ́pọ̀lọpọ̀ kí ọmọ Ọlọ́run kó tún idà rẹ̀ pọ́n. Mo gba àdúrà pé Ọlọ́run yóò gbọ́ ohùn wa ní orúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run tí a ó gbé yẹ̀wò, ó ṣe pàtàkì kí a understand ẹ̀ ká sì gba àdúrà yẹn dáadáa. Jíà tuntun tí ẹ̀mí àìmọ́ tí wọ́n mú ní wákàtí àti ìpele tí a wà, ká má ṣe rí ẹnikẹ́ni tó ń ṣe ìrẹ̀wẹ̀sì, ká má ṣe rí ẹnikẹ́ni tó ń bá gbéra káràkátà kiri. Àsìkò láti fi àdúrà di àwọn ọmọ ní àmùrè, wọn ò ní fi ọmọ pa ayé wa lẹ́kún. Àdúrà fún ìdílé la máa gbà, àdúrà ààbò, ṣùgbọ́n a fẹ́ bẹ̀rẹ̀ látòrí ọmọ ní ìpele yìí. Tí a bá wá bọ́ sí ti olóyìnbó, a ó gbà á ní àpapọ̀ fún gbogbo ìdílé. Àdúrà fún ààbò, ààbò Ọlọ́run kò ní ṣí kúrò ní orí àwọn ọmọ wa lórúkọ Jésù. Ààbò Ọlọ́run kò ní ṣí kúrò ní ìdílé wa lórúkọ Jésù. Ààbò Ọlọ́run yóò wà lórí ayé wa ní orúkọ Jésù Kristi. Hallelujah. Ìwé àwọn ọba kejì, ìwé àwọn ọba kìíní, First King 17. Jẹ́ ká wò láti verse 17. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni ọmọ obìnrin náà, ìyá ilé náà, ọmọ rẹ̀ ṣe àìsàn, àìsàn rẹ̀ náà sì le tó bẹ́ẹ̀ tí kò kù ẹ̀mí nínú rẹ̀. Òun sì wí fún Èlíjà pé, kí ni ó ṣe mí ṣe ọ́, ìwọ ènìyàn Ọlọ́run? Ìwọ ha tọ̀ mí wá láti mú ẹ̀ṣẹ̀ mi wá sí ìrántí àti láti pa mí lọ́mọ? Ó sì wí fún un pé, gbé ọmọ rẹ fún mi. Èlíṣà sì yọ jáde ní àyà rẹ̀, ó sì gbé lọ sí yàrá òkè ilé níbi tí òun ń gbé, ó sì tẹ́ sí orí àkéte tirẹ̀. Ó sì ké pe Olúwa, ó sì wí pé, Olúwa Ọlọ́run, ìwọ ha mú ibi wá bá opó náà pẹ̀lú lọ́dọ̀ ẹni tí èmi ń ṣe àtìpó ní pípa ọmọ rẹ̀? Òun sì na ara rẹ̀ lórí ọmọdé náà ní ẹ̀rìn mẹ́ta. Ó sì ké pe Olúwa, ó sì wí pé, Olúwa Ọlọ́run mi, èmi bẹ̀ ọ́, jẹ́ kí ẹ̀mí ọmọdé yìí kí ó tún padà wá sínú rẹ̀. Olúwa sì gbọ́ ohùn Èlíjà, ẹ̀mí ọmọdé náà sì tún padà wá sínú rẹ̀, ó sì sọjí. Èlíjà sì mú ọmọdé náà, ó sì mú sọ̀kalẹ̀ láti inú yàrá òkè náà wá sínú ilé, ó sì fi lé ìyá rẹ̀ lọ́wọ́. Èlíjà sì wí pé, wò ó, ọmọ rẹ̀ yè. Obìnrin náà sì wí fún Èlíjà pé, nísinsìnyí nípa èyí ni èmi mọ̀ pé ènìyàn Ọlọ́run ni ìwọ ṣe, àti pé ọ̀rọ̀ Olúwa ní ẹnu rẹ òtítọ́ ni. Nípasẹ̀ èyí ni a fi rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé arábìnrin yìí àti ayé ọmọ rẹ̀. Ọlọ́run ti fún ní ọ̀pọ̀lọpọ̀ kólòbó ìyẹ̀fun rẹ̀, àpò ìyẹ̀fun rẹ̀ ò gbẹ, kólòbó òróró rẹ̀ bẹ́ẹ̀ ni kò gbẹ. Èṣù tún wá fẹ́ gbé ogun dìde ní orí ọmọ. Èṣù fẹ́ fi ọmọ dà láàmú. Ẹ pé orúkọ Jésù Kristi nígbà mẹ́ta nítorí májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù Kristi. Lórúkọ Jésù, ọmọ mi yè, ọmọ mi ò ní kú ikú kíkú, ka àìsàn ò ní gbọ́mọ sọnù mọ́ mi lọ́wọ́. Sàtánì ò ní gba ọmọ mi sọnù, kò ní gba ẹ̀mí mi sọnù, kò ní fi ikú òjijì, kò ní fi wọlé tọ̀ mí wá. Ìgbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, kò á nídìí bí tí ó fi ní kí a kó àwọn ọmọ wa wọ yàrá òkè. Máìlà máìlì kúrí máa sinda. Olúwa, gbogbo ọ̀nà, Olúwa, má gbà fún Sátánì láti fi ọmọ wa yọ wá lẹ́nu, má gbà fún Sátánì láti fi ọmọ pa wá lẹ́kún. Gbogbo ọ̀nà tí Sátánì bá fẹ́ gbà lórí àwọn ọmọ, Olúwa, sọ́di asán sọ́dòfo, sọ́dà asán sọ́dòfo, sọ́di asán sọ́dòfo lórúkọ Jésù Olúwa wa. Àìsàn òjijì, ó yá, gba idà. Ẹ̀mí àìsàn òjijì, ẹ̀mí ikú òjijì nínú ilé, lórí ọmọ, lórí aya, lórí ọkọ, ẹ̀mí àìsàn òjijì àti ikú òjijì, gba idà ní orúkọ Jésù. Ẹ̀mí àìsàn òjijì, ẹ̀mí ikú òjijì, gba idà, gba idà, gba idà lórúkọ Jésù Kristi. Gbàdúrà yẹn fún ayé rẹ lórúkọ Jésù. Gbàdúrà yẹn fún ọmọ rẹ, gbàdúrà náà fún ọkọ rẹ. Ẹ̀mí àìsàn òjijì, ẹ̀mí ikú òjijì tó ń sọ ènìyàn dá láìlọ́mọ, tó ń sọ èèyàn dá láìláya, tó ń sọ ọkọ di aláìláya, tó ń sọ aya, tó ń jẹ́ kí aya sọkọ nù, tó ń jẹ́ kí òbí sọ ọmọ nù, mo kọ̀ lórúkọ Jésù. Ìwọ ẹ̀mí àìsàn òjijì, ikú òjijì, gbáìdà, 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 gbáìdà lórúkọ Jésù Olúwa wa. Elijah sì gbé ọmọ náà, ó gbé wọ yàrá òkè. A fẹ́ fi àdúrà gbé àwọn ọmọ wa wọ yàrá òkè lọ. A fẹ́ fi àdúrà gbé wọn lọ sí ibi kọ̀kọ̀ ọ̀gá ògo. Ẹ gbàdúrà. Ẹ fẹ́ fi àdúrà gbé ilé wa lọ sí ibi kọ̀kọ̀ ọ̀gá ògo. Roma skyri mosinda. Ẹ pé orúkọ Jésù Kristi. Olúwa, má jẹ́ kí àjàkálẹ̀ àrùn súnmọ́ mi, má jẹ́ ó súnmọ́ ọmọ mi bí mo ṣe ń lọ nínú ọ̀sẹ̀ tuntun yìí. Olúwa, ọfà àjàkálẹ̀ àrùn, má jẹ́ ó bá mi, má jẹ́ ó bá àwọn ọmọ mi, má jẹ́ ó bá ilé mi. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, Dáfídì wípé àwa kì yóò bẹ̀rù nítorí ọfà tí ń fò ní ọ̀sán àti ìparun òjijì àti àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn. Ọfà àjàkálẹ̀ àrùn, ọfà ìparun òjijì, wọ́n máa sínda yá káílì máa sínda. Olúwa, má jẹ́ ó bá wa, má jẹ́ ó bá ọmọ wa, má jẹ́ ó bá ilé wa. Ọfà àjàkálẹ̀ àrùn, ọfà ìparun òjijì, ọfà tó ń fò ní àárọ̀, èyí tó ń fò ní ọ̀sán, èyí tó ń fò ní wákàtí alẹ́, ẹ gbiná sọnù, ẹ gbiná sọnù, ẹ gbiná sọnù, ẹ gbiná sọnù nítorí májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù Kristi, torí májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù. Ọfà àjàkálẹ̀ àrùn, torí májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù, ọfà àjàkálẹ̀ àrùn lórí ọmọ, àìsàn òjijì, ó yá, ọfà yẹn gba idà. Ọfà náà máa gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù lórúkọ Jésù Olúwa wa. Májẹ̀mú àti fi ọmọ panilẹ́kún, májẹ̀mú àti fi ọmọ dánilóró, májẹ̀mú náà gbẹ̀dànù lórúkọ Jésù. Pa ní àṣẹ torí agbára tó wà nínú orúkọ Jésù Kristi. Ẹ̀yin ẹ̀mí àìsàn òróró táwọn rán níṣẹ́ lórí ọmọ, ẹ gbẹ̀dànù, ẹ gbẹ̀dànù, ẹ gbẹ̀dànù, ẹ gbẹ̀dànù. Ègún ìdílé gbẹ̀dànù, àìsàn òjijì gbẹ̀dànù, ìdààmú òjijì lórí ayé ẹni, lórí ọkọ, lórí ọmọ, ẹ gbẹ̀dànù, ẹ gbẹ̀dànù, ẹ gbẹ̀dànù, ẹ gbẹ̀dànù, ẹ gbẹ̀dànù. Agbára èṣù, agbára àìsàn, agbára ẹkún ò ní bẹ ìdílé mi wò bí mo ṣe ń lọ ní ọ̀sẹ̀ tuntun. Sọ tẹ́lẹ̀, agbára èṣù, agbára ikú, agbára àìsàn kò ní bẹ ìdílé mi wò ní orúkọ Jésù. Agbára àìsàn, agbára èṣù lórúkọ Jésù, ẹ máa parẹ́, ẹ dasán, ẹ dòbú, ẹ dasán, ẹ dòbú.
Lórúkọ Jésù Olúwa wa. Wọ́n fi ọmọbìnrin yìí, bí a ò bá ṣe fi dá a ní agara nìyẹn, bí ò bá ṣe gbé ọmọ yẹn sin ní òjijì nìyẹn, bí ò bá ṣe di aláìlọ́mọ. Sàtánì ti sọ di opó, ó pa ọkọ lójijì, ó tún wó sùnsùnsùn, ó rí i pé obìnrin yìí, kí ló dé tínú ẹ̀ tún dùn after tí mo ti pa lọ́kọ? Àìlè kúrí masinda. Àìsàn tó ń rìn kọjá, ó ti pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin di aláìláya, ó sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ di aláìníyàá. Ẹkún àwọn ọmọ kan ọ̀run. Sàtánì tún wí pé àbí àwọn ọmọ ni kí a tún dojúkọ. Gbogbo agbára àjàkálẹ̀ àrùn, gbogbo agbára ikú òjijì, gbogbo agbára ìdààmú òjijì èyí tí a gbé kalẹ̀ láti fi yọ ọmọ àwọn ọmọ ọwọ́, ọmọ ìrìnsẹ̀, àwọn ọmọ lẹ́nu, gbogbo agbára náà kó di asán nípasẹ̀ orúkọ tó ju gbogbo orúkọ lọ, orúkọ Jésù Kristi. Torí májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù Kristi, a fi ẹ̀jẹ̀ Jésù Kristi sórí ayé àwọn ọmọ wa, sórí ayé wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi kó ṣíjìbò wọ́n, kó rágàbò wọ́n, ẹ̀mí mímọ́ kó ṣíjìbò wọ́n. Ikú òjijì, àìsàn òjijì, wàhálà òjijì lórí ọmọ, ẹ̀jẹ̀ Jésù fagilé, ẹ̀jẹ̀ Jésù fagilé. Gbogbo ìdààmú òjijì nínú ilé, lórí ọkọ, lórí aya, lórí ẹ̀mí wa, ìdààmú òjijì, ẹ̀jẹ̀ Jésù fagilé. Nítorí májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù, àwa ọmọ yọ. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Gbogbo ètò àjàkálẹ̀ àrùn ní orí ilẹ̀ yìí, Olúwa kó wẹ̀ dànù. Gbogbo májẹ̀mú àjàkálẹ̀ àrùn, ẹ̀jẹ̀ Jésù kó lè dànù. Gbogbo májẹ̀mú àjàkálẹ̀ àrùn, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ní ọ̀sẹ̀ tuntun yìí, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù, ayọ̀ yóò jẹ́ ti ayé ẹnì kọ̀ọ̀kan. A ó kí wa kú oríire ní ọ̀sẹ̀ tuntun yìí. A ó fi iṣẹ́ rere wá ọ, a ó fi ohun rere wá ọ lórúkọ Jésù Kristi. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.